Bàbá ẹlẹ́nu ìrere. Ọmọdé bá ọ nílé aláwo. Bàbá ẹlẹ́nu ìrere.
Ọyá ìyá wa, wọ́n tó pẹ́ tọ́ sí ọmọ rẹ̀ o.
Àwọn tó fojoojúmọ́
sí ọmọ rẹ̀ o. Wọ́n tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Wọ́n tó fìgbà gbogbo rí àánú. Wọ́n tó sì ní tójú sí ní tìlára. Ìwọ tó pẹ́ tọ́ sí ọmọ rẹ̀.
Ẹ̀rù ọba ní wọ́n bà.
Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Mo dá yín sí dọjọ́ òní. Mo dá yẹyẹ sí dọjọ́ òní. A ò rí nfàyọ̀ bí ó sọ pé o. Àtọ́fara ti bàbá Elédùmarè ọba. Ṣèbó ń ló yẹ ká gbójúlé, ṣèbó ń ló yẹ ká fẹ̀yìntì. Ọba tó tó bàbá, ọ̀bàbà tí gbàrà àdúgbò, tí gbàrà lé, tí gbàrà òkò. Mo dúró, mo kí bàbá, mo bẹ̀rẹ̀, mo kí mo yíká ìṣẹ̀fáyé, mo mórí balẹ̀ ní tèmi kábíyèsí Elédùmarè. Ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n tí wọ́n ti kú láyé. Àfihàn wọn àfi gbórúkọ Elédùmarè ọba gani. Kábíyèsí Elédùmarè. Ọba tó tóbi àró, ọba mi rẹ̀ rẹ̀ bí òòsùn. Kábíyèsí Elédùmarè.
Ẹ jẹ́ náwó fún
Ayérayé ẹlẹ́rù níyìn. Gbẹ̀ngbẹ̀ nìkẹ́ awúwo mọ́mọ́ sẹ́gbẹ́ o. Òtítì mi ní àìsí kọjá ikú dà ọba ní kábíyèsí Elédùmarè.
Ẹgbẹ́dá Tampa. Ẹgbẹ́dá. Ẹgbẹ́dá Theatre Art Practitioner Association of Nigeria. Èmi ni alága.
Ọdún jẹ́ o, èyí ọdún jẹ́ o, àkàlàmọ̀gbò, àkàlàmọ̀gbò.
Gbogbo everybody ọmọ ẹgbẹ́ wa ni wọ́n.
Ọdún jẹ́ o, èyí ọdún jẹ́ o, àkàlàmọ̀gbò,
Àwọn tampa rèé o. Àwọn tampa rèé o.
Máa jó síbi tó wù ẹ́, máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó lọ́wọ́ lọ́wọ́ kọjá ní. Ọmọ wa níta ló ní ìkọrin ẹ̀sà sétí ẹ̀yìn. Rónkẹ́ ọmọ ìyá àbẹ́jọ ọmọ aráyé lé ló ní ìkọrin ẹ̀sà sétí ẹ̀yìn. Ó lè sọdún èyí ó lè ṣe tẹ̀mí. Ẹni tó ní kí wọ́n rèé o. Rónkẹ́ ọmọ ìyá àbẹ́jọ ọmọ aráyé lé. Ó lè sọdún èyí ó lè ṣe tẹ̀mí. Ọlọ́lọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ọlẹ́mọ̀ bí ọ̀bẹ níbẹ̀ sùn bàtẹ̀lẹsẹ̀ ti bẹ̀ náà wò. Ó lé ìpọ́ ọdún jẹ́ o, lákàlàmọ́ gbogbo nípa ọdún jẹ́ o. Onílẹ̀ gbogbogbò bí olúgbogbo tìrì gbogbo o. Oníkẹ́ ẹ̀pẹ́ láyé kẹ́ ẹ̀pọ̀ láàárọ̀. Àṣeyí ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ̀ sí lórúkọ Jésù Kristi.
Ló ti wá. Sábà sábà sábà. Àwọn ìlú ló jí mi. Bí o bá dàgbàlagbà, bó o bá darúgbó, ọmọ rẹ ni ó sì.
Wọ́n ṣe bó o ní lè ṣe o, orówó fi ṣe o. Ní lè ṣe orówó fi ṣe. Àgbàdo ṣe bó o ní lè ṣe o, orówó fi ṣe o. Orówó fi ṣe o, orówó fi ṣe o. Ọ̀tá ṣe bó o ní lè ṣe orówó fi ṣe. Àwọn èèyàn wọ́n rò bó o ní lè ṣe o. Wọ́n fẹ́ túṣẹ́ o. Wọ́n fẹ́ túṣẹ́ Olúwa wò. Àwọn èèyàn wọ́n lè bó o ní lè ṣe. Ojú wa ti yá bàbá wọn. Àwọn àṣekúrúrú wọn ti mórí légbó. Ojú wa ti yá bàbá wọn. Àṣebàjẹ́ wọn ti sáré dálẹ̀. Ojú wa ti yá. Àwọn èèyàn wọ́n rò bó ní lè ṣe o. Wọ́n fẹ́ túṣẹ́ o. Wọ́n fẹ́ túṣẹ́ o. Wọ́n fẹ́ túṣẹ́ o.
Kókó.
Lọ́wọ́.
Kókó ojú bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bínú jù bẹ́ẹ̀ lọ. Onílà ó mú. Onílà ó mú.
Ọ̀la la ó mú.
Àlá tí ó nílé sẹ́.
Bàbá rẹ ló jọ. Bámọ̀ òjò ṣòkòtò.
Èmi ò tètè mọ̀ ó. Oníwà tó pé ó ṣe. Àgbàlá Gabriel mi ò. Èmi ò tètè mọ̀ ó.
Oníwà tó pé ó ṣe.
Gbogbo oúnjẹ ẹ̀fẹ́ bẹ́ẹ̀ ó gbà wó ẹ̀kọ́. Oníwà tó pé ó ṣe. Awuye wuye. Ọyá Ọlọ́run àti awuyewuye. Awuyewuye. Awuyewuye.
Àwùyé ọ̀tẹ̀.
A ò ní ẹ̀ẹ́dúró.
Ìlú àní.
Ó wá yọnu o.
Ìyanu ló
wá. Bọ́lọ̀ bá jọ bàbá. Ìyá ló yẹ ká kí. Bọ́mọ bá jọ bàbá, ìyá ló yẹ ká kí. Bọ́mọ bá jọ bàbá, ìyá ló yẹ ká kí. Bọ́mọ bá jọ bàbá, ìyá ló yẹ ká kí. Àgbàlá Gabriel máa jọ bàbá rẹ̀. Lọ́jọ́kọ́jọ́ Adémọ́lá máa jọ bàbá rẹ̀. Ó jọ bàbá rẹ̀ púpọ̀ púpọ̀. Òótọ́ ni kìí ṣe ọmọ bá jọ bàbá, ìyá ló yẹ ká. Dábì ẹ̀dùn tí rọ̀ bí òwe bàbá rẹ̀. Ọmọ èlé jọ bàbá. Akọni ọmọ Adémọ́lá. Ọmọ èlé jọ bàbá.
Ẹ ṣé o.
Happy birthday to you.
Ẹ fún mi lákàntì yín àríkàsì.
Wish you
Ẹ mú káǹtì yín wá. Ẹ já celebrate yín. Àwọn kan bọ̀. Níbo? Àmọ̀ ṣe pọ̀ náà ni.
Mẹ́wàá la ṣe lónìí.
Àmọ̀ ṣe pọ̀ náà ni. Gbogbo ẹ̀yìn lọ náà ni.
Ohun tó bá sojú ẹni kì í sẹ̀yìn ẹni èyí sojú.
Àná. Ẹgbẹ́ tí a wà, ẹgbẹ́ tí a wà. Ẹgbẹ́ tí a wà.
Lọ́gàn lọ, ìyá àlùmọ́, ó lè jọ́gàn lọ, ó nílò bí báyìí, ó nílò bí àti bí báyìí. Bàbá o, bàbá o, TikTok ló wà ní. TikTok. Ìràwọ̀. Gbogbo ire. Ah. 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 Red, red. Àdáṣe ní mo máa ìbọn gbọ́dọ̀ ń máa ìbá bàbá mi. Ìbá gbọ́dọ̀ ń máa ìbá bàbá mi. Ìbá gbọ́dọ̀ ń máa ìbá bàbá mi. Go. Hey! Hey! Sọlá mi lolo. Hey! Hey! Ẹyẹ ńlá ó ti rí, ti rí, ti rí, ee. Ọ̀pọ̀lọpọ̀. Ó fẹ́ kúlógó, ní kìtà. Yóò play ní ṣọ́ọ̀ṣì.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.